Tọkọ mi bá fi lè mọ̀ pé mi àti à ń ríra wa, ikú ni fún ẹ o.
Àbí ẹ ti gbàgbé pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n yìnbọn fún ẹnìkan ní àdúgbò yìí?
Èèyàn méjì bá wò báwo mi ò lè pa kán gan.
Ṣé ta bá wá ń jà bíi ti ká kú ni?
Agbófinró wo ló wà tó ju àwọn wọ̀nyí lọ? Àwa la agbófinró, àwa níjọba.
Ọmọ tó ní ìyá òun ọ̀la, tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ lòun náà wà ní.
Ọ̀rọ̀ ikú àtàyè ni o.
Ṣé o rò pé mo lè fún ẹ ní májèlé jẹ?
Kí oòrùn tó wọ̀ léni, ariwo á sọ nílé wọn.
Tí ó bá ṣe kú tó mú màá mi lọ, èmi fúnra mi tí mò ń gbóná.
Askari, ọ̀gá ẹ̀ ó ti fẹ́ máa wùwà àmọ̀jù, kò dẹ̀ mọ̀ pé ìwọ ló lè ṣiṣẹ́ yẹn.
O ò mọ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè, àbó ò mọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn. Àdẹ̀mọ́rú yín o, lẹ́yìn tẹ́ bá ti tàtẹ́ ti rà tán, ẹ wá sọ̀rọ̀ yín di ọmọ Ọlọ́run òjijì.
Àníkẹ́ hukọ̀.
Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì jẹ́ kí ìgbé mi kó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi. Ọjọ́ ti pẹ́, Olúwa, tí mo ti wà nínú ìpọ́njú. Tẹ́tí rẹ̀ sí mi, tẹ́tí rẹ̀ sí mi, kí o sì dá mi lóhùn lọ́gọ́lọ́gọ́ o. Tẹ́tí rẹ̀ sí mi. Níbo làlánú mi wà?
Àṣàbí, bá ń tọ́jú ọmọ.
Màmá, bí wọ́n mọ̀lẹ́bí ẹ bá wà ní kẹsàn-án, mi lè máa wù mẹ́ báyìí, pàápàá jùlọ Ọmọ́táyọ̀.
Àǹtá Àṣàbí, ṣára ìyá àgbà lè yá wa.
Ẹ̀wọ̀n ayá.
Lágbára o. Ẹ́ ìyá àgbà, ṣé bí èèyàn ṣe máa ń kú lélẹ̀? Ẹ kọ́ lọ́ọ̀ fọ̀run kẹ́ ìyá àgbà o, bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ eré o, nǹkan tán fi sílẹ̀ kó má bàjẹ́ o.
Ọlọ́run bá dẹ̀lẹ̀ fẹ́yàn rí. Ìyá àgbà ṣèyàn. Èèyàn dáadáa ni ìyá àgbà. Wọ́n táyọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Bí sọ̀rọ̀ Táyọ̀ máa ní nísìnyí, àmọ́ mọ̀lẹ́bí ẹ̀ kọ̀ọ̀kan, àmọ́ yẹrí oṣù.
Dúró máa gbé kẹ̀ kí n ṣọ̀dọ̀ wà.
Ǹjẹ́ kókó bòkòbò sọ̀hún, ọ̀dọ̀ ẹni bí síbí, ọ̀dọ̀ ẹni kọ́, ọ̀dọ̀ ẹni ni mímọ́ mọ̀lẹ́bí rò wá kiri. Kó o máa ná àbúrò wílé sọ ibà rẹ fọ fẹ́bi lẹ́yìn.
Lórí Àṣàbí, èyí ni òbí Àṣàbí àti bí ọmọ Táyọ̀ rọ̀dọ̀ èmi ṣe wàhálà rárá, ṣùgbọ́n mọ̀lẹ́bí ẹ̀ kan gbọ́dọ̀ fọwọ́ sí i torí fọkúrò kan bá ṣe ìsẹ̀míra máa ké sí bá máa yá sí.
Wo bá Àṣàbí, ń fẹ́ wàhálà o. O mọ̀ fọ ọmọ mẹ́ta ara ṣe ń tọ́nà wọ́. N tún lè gba ọmọ ọlọ́mọ kankan kí n tún máa tọ́yẹ̀ mọ́mọ́.
Iye mi, iye mi, Ọlábẹ́ni wò ó, Ọlábẹ́ni wò ó.
Ọlábẹ́ni wò.
Ìyá Àṣàbí, èèyàn dáadáa ni yín, Ọlọ́run sì kẹ́ yín pẹ̀lú. Onínúure ni yín, ìwà onínúure tẹ́ ẹ ní òun náà ló jẹ́ kí ọmọ yín Àṣàbí kó jó nínúure. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn gbà á kẹ́ ẹ máa tọ́jú ẹ̀, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Kí n gbà ọ̀dọ̀. Wọn kí n gbà ọ̀dọ̀.
Bàbá Àṣàbí, ẹ̀yin ni máa kí ẹ ṣé gan ni, Ọlọ́run á bá yín tọ́jú ẹ̀yin náà. Ẹ jọ̀ọ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Dá èsì wàhálà. Yé bílíkì. Ẹ wò. Ní ìrì olúwa ẹni rán mi lọ́mọdé. Ẹ bá mi lé.
Ìwọ o ti máa ń ṣe pẹ́ olè wọ́n fọ̀ lù ọ̀pá lẹ́nu. Ìwọ wá jí ẹran àtẹjọ́ ló bẹ̀ ìyá mi. Wọ́n fẹ́ lù ẹ̀pá lẹ́nu. Ìyá Àṣàbí ọmọ ọmọ lè tọ́ mú sọ́dọ̀. Wọ́n fẹ́ ọkùnrin bẹ́ẹ̀.
Kí ṣẹlẹ̀? Kí ṣẹlẹ̀? Ọba lọmọ pa fún mi, kí ṣẹlẹ̀?
Ẹ́ ọmọ Táyọ̀ ó wọnú ilé wa wá, ó wá jí ọbẹ̀ jẹ nínú ṣàsùn ìyá mi, ó kó ẹja, ó kó ẹran níbi tí mo ti ń sọ Ọlọ́run ní tají kò bá ti kó gbẹja jẹ tó tẹ̀ sí ń tẹja.
Mọ́tayọ̀, Mọ́tayọ̀, ó là ń kọ́ bẹ́ẹ̀ jẹ, òun jálè, òun jẹ́rọ̀ jẹ, àwọn ọmọ yìí.
Ẹ bá mi nà dáadáa sódà kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ nà, ẹ nà.
Hello. Ẹ kúlé o. Ẹ kúlé o.
Daddy, daddy.
Ah.
Get out. How are you? How's everything? Báwo ni kíláàsì lè ní? Kí lẹ jẹ? Rice. Mo bẹ̀rẹ̀ àkọ́bọ̀ ṣùgbọ́n tí má ti ṣe tán sìn.
Darling, ẹ káàbọ̀.
Díẹ̀, báwo ni?
Bọ̀ kí lọmọ yìí ṣe fún yín náà? Kí ló dé tẹ hate ọmọ ètò yìí? Your first child at that. Your first fruit.
Thank God you said my first child, which means I've got Iretomiwa too. So, please, excuse me.
My baby, my dear, the dad doesn't hate you, okay? Your dad obviously had a bad day at work today, okay?
Ilé tí daddy hate mi.
No, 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 no. Your dad does not hate you. Don't say that. Don't ever think that. Your dad loves you so much, but the thing is, he wants to train you not to be spoilt, so that whenever he is not around, you can take care of me and your brother, okay? So don't ever say that. I love you, okay?
Sọ mi ná, kéfẹ̀ẹ́ kí n fún ẹ. Ẹ́ ṣé jaro òfẹ́ rí fún ẹni kò ṣe lára má dojú tì mí ládùúgbò.
Màmí, wọ́n ní bínú sí mi ni ní kò jẹ́ sọ fọ́ ẹja ìbọ̀ rẹ̀ máa mú mi, ẹ̀dẹ́ máa mẹ́ja odindi kọ̀ọ̀kan ráwọn àǹtá Àṣàbí.
Àbí wọ́n máa gbọ́rọ̀ burúkú ní irú ẹyẹ. Ẹja àbọ̀rẹ́ mi mú ẹ. Aláìní tẹ̀lọ́rùn ọmọ kékeré rú ọ wà. Sọ mi, yé rẹ, ẹbí iye rẹ mélòó? Àbí ẹbí bá rẹ mélòó? Rẹ yọjú náà tìgbà ìyá àgbà ti kú. Mo bí ọ̀nà rẹ, òun sọ mi fọ mò ń fún ẹ nẹ́jà àbọ̀, mò ń fẹ́ gbọ́ ẹ nẹ́jà odidi. Wọ́n mọ̀ fọ lójú kòkòrò olè rú ọ wà. Àbí bàbá ṣàbẹ̀ wọ́n máa gbà mí ní.
Aláìmoore rí wọ́ wà, ọlá àṣàdúró mi jẹ́.
Yé mi, yé mi, ẹ parọ́ mọ́ wọn ẹ̀. Ẹ jábọ̀ lẹ̀ ń fún un jẹ.
Gbẹ́nu ẹ̀ ọ̀hún, oníkébékébé.
Ọmọ àlè, ọmọ àlè rú ọ máa yà. Bá rẹ̀ rò dẹ̀ jọ.
Iye rẹ̀ rò jọ.
Kiri kiri.
Ìwọ rò jọ.
Èmi rí ló sì jọ.
Orí kóbókóbó.
Ẹ kó kẹ́kẹ́ kókó wọ́n mi kó kúrò níwájú mi. Kí n jùgí rẹ. Olè olójú kòkòrò orí pálápàlà irun lẹ̀.
Jẹ́ wo èmi ti ṣetán, mo ti ń lọ.
But darling, ibi ẹ̀tọ́ mi wà ò tí jẹun tán náà. Plus, ṣe máa járe bá mi lẹ́nu. It's almost done.
Wo, mo wulẹ̀ ti pẹ́ tẹ́lẹ̀, ṣó ti gbọ́? Gbé ọmọ ẹ lọ sí school. Máa gbọ́mọ mi ya eatery, máa lọ ra oúnjẹ fún ṣùgbọ́n.
But won't that take your time?
Well, that's my problem.
Daddy, but ọ̀nà mi ò gba school àwọn ọmọ yìí.
That is your problem, okay? There, let's go. Let's go.
Don't worry. Mommy will take you to school, okay? So eat up, eat up, eat up, eat up, eat up, eat up. Make it faster, make it faster, okay? Hmm? Mommy loves you. I remember Daddy loves you too, okay?
Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì jẹ́ kí ìpè mi kó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi.
Ọmọ́táyọ̀, báwo ni ìyá rẹ ńkọ́?
Ọjọ́ ti pẹ́.
Kí ló tó fi lọ léèwé?
Wọ́n kí n kiri fún wọn bàbá díẹ̀ màá bá máa pẹ̀lú mi.
Ah, Mọ́táyọ̀, kí ṣe wé ìkiri lọ látàárọ̀? Kó mú o, akókókókókókó rẹ̀ lọ.
Ìyá Àṣàbí.
Ẹ bó ní jàre.
Ẹ káàárọ̀, a kú ojúmọ́ ire.
Àlàáfíà ni, wọ́n ti rí.
Àṣàbí àti àwọn àbúrò rẹ̀ ńkọ́?
Wọ́n ti lọ léèwé.
Mo tiẹ̀ fẹ́ rí fọ́rọ̀ kékeré kan. Kí ló dé tí ẹ fi jẹ́ kí Ọmọ́táyọ̀ lọ sílé ìwé tó fi jẹ́ pé ẹja ló ń kiri?
Kí ṣe kí iye rẹ̀, kí ṣe kó mú ọ̀dọ̀ nígbà iye àgbà kú, kó máa tọ́. Torọ́ ẹni rè rí ẹ náà yìí ló ń bírọ̀ ìbéèrè òpònú náwó mi. Kíkan ẹ̀ náà, ṣì ń bírọ̀ o.
Ìyá Àṣàbí, ẹ má ṣèyọnu. Ṣùgbọ́n ẹ tiẹ̀ gbìyànjú kẹ́ jẹ́ kọ́mọ yìí kó lọ sílé ìwé. Bí ẹ ṣe rán ló ṣe ń jalè kiri. Ọjọ́ tó bá tún wá sílé mi tó bá wá jí ọbẹ̀, mo máa pa ni.
Kí ṣe ké mọ̀bẹ̀ ké gùn náà kúrádùn fo kiri ẹja lọ́nà yìí. Ẹ ṣọbọlé yọ̀ké ẹni èrè eré ìṣúra ìfẹnu tọ́kù nọ̀rọ̀ nọ̀rọ̀ kíkan ẹ̀ náà. Nígbà iye rẹ̀ mọ̀ fọ oyè kó lọ ilé ìwé, kí ṣe kí iye rẹ̀ kó mú ọ̀dọ̀ kó máa bọ́, kó máa raṣọ ọ̀hún, kó máa sanwó ilé ìwé rẹ̀.
Ah, Ìyá Àṣàbí, ẹ burú, aṣọ náà lẹ rà sí lọ́rùn, aṣọ tó sì wọ̀ lára ti jẹ̀ta ebi ń pa ẹ̀wọ̀ ọrùn ẹ̀, ẹ wo kòtò lọ́rùn ẹ̀. Ìyá Àṣàbí, ẹ tún ara yín ṣe. Ah, ẹ ti burú jù.
Mọ́ fọ ẹnu rẹ̀ gbọ́ ọ̀rọ̀ náà, àmọ́ mí ní sọ̀rọ̀ kun sórí kí ìbá kóra rẹ kúrò níwájú mi kí n gbé gbàjú rẹ yé rẹ ló máa gbọ́n lókè.
Ìyá Àṣàbí, ẹ máa gbá mi létí. Ẹ ní fẹ́ ṣe bẹ́ẹ̀, baálẹ̀ ló máa dá sí.
Baálẹ̀ àdá sí kiri wo ojú rí mi di è mò ń sọ̀rọ̀ ẹ náà yìí òdèdè ayé rẹ̀ ń gbọ́ bí mo ṣe ń sọ tèmi náà yìí wọ́n ṣẹlẹ̀ rí rẹ̀ rí rẹ̀ bó ṣe ń ṣàmì bébébébébé ojú rí mi di è kí n bá là kí n bá bá ẹnu orí ìdúró yìí wà lóun má ṣe rẹ ẹnẹ èjì.
Ẹ lè bàbá yìí lọ, ẹ tún ara yín ṣe kẹ́ bá lè rọrùn wọ̀. Ìyá Àṣàbí, ẹ tún ara yín ṣe.
Mi kò bọ́ máa fi bàtà ṣan ẹnu orú o wẹ́rùn náà bòròrò aláràkà wẹ́ẹ́ mọ̀ fọ oyè kó lọ ilé ìwé wẹ́sọ̀ yé rẹ̀ fọ kó mọ́ ọ̀dọ̀.
Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí yín o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, ẹlẹ́jà wa náà kí yín o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí wọ́n o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí wọ́n o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí wọ́n o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí wọ́n o. Ẹ̀rọ pálámù ẹ̀rọ fọ́ o, onípálámù ẹ̀nà kí wọ́n o.
Kí ṣẹlẹ̀? Kí ṣe kẹtẹjà tán? Ẹ́ látàárọ̀ ro ti lọ wẹ́ta okun.
Èmi ò ṣe wá ẹ ṣàjẹ lónìí.
Ẹ ṣàjẹ lónìí bàjẹ́ lọ nígbà wo ẹ ṣàjẹ ó gbọ́ lele mo bí ọ̀nà rẹ ni bọ́ ibẹ̀ ẹni ìmá sọdọ̀ lórí. Bọ́ ibẹ̀ bọ́ ibẹ̀ bọ́ ibẹ̀ ìmá pa ìmá kó bá èmi ìmá lù ẹ̀ pa. Bí kò ní ọmọ burúkú, ọmọ òṣì, ọmọ sọ mi dọ̀rọ̀ burúkú, ọmọ dáadáa ibo ọmọ sùn sí ro wa yẹn wọ́n ìrìn náà ọmọ òṣì, arúgbó ọmọ. Èrì wa bó ń ṣe rí O má sọ mi tó lórí burúkú. Ọmọ òṣì ọmọ. Ibo o bá sùn ìbẹ̀rù wa yẹn. Ọjọ́ méjì lónìí, wẹ́ẹ̀ ní jẹun. Màmá ẹni má gbà ẹ̀ lẹ̀. Ọmọ òṣì.
Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Too many things going on, I can't keep track of them all. From people dropping a bomb to people putting up walls. I feel like life is on hold, perception stuck in a vault. I know that time can heal all, but how much time till we fall? It's awfully chilly outside when there's no shelter to hide. When everything is a lie, you'll find that out in some time. But when the things on your mind are all considered a crime, communication aside, we'll all just fight till we die. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is bottomless. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small.
Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. I know that things seem bad, but they could be much worse. There's always someone else who has a greater curse, a greater thirst, a hunger, pain, and mercy. Just find whatever you got and try to be thankful first. I wanna feel again, I need a couple friends. I never really understood just how the story ends, but I can feel it's tense, don't know the consequence. The volatility of life, my only confidence. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be a part of it. Can I just get some space? I don't have the heart for this. I can't be picking up the pieces, fixing scars from this. Is this an argument or just the start of it? I wanna drive away so I can be so far from it. I wanna find a place where no one breaks their promises, or maybe drown myself in something that is bottomless. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all. Take me back to a place where I felt at home. Take me back to a day when we weren't alone. Take me back to an age when the world felt small. Way back before we blew it all.
Used to be your favorite before ká tó bí Rétọ̀míwá.
No doubt about that. But the fact still remains that no clan of Adedokun is not academically sound. We are genius.
So, what are you insinuating?
I bet you don't want to know. The only reason you and your son still remain in this house is because I met you as a virgin.
Eh, so, báwo ni ẹ ṣe jẹ́ fault ti tèmi pé ọmọ kan ó ya olódo, àbúrò ẹ̀ ó dẹ̀ mọ̀wé? Abeg please, one of your great grandfathers náà lọmọ mi fọpọlọ jọ. Wọ́n ló mọ jàre, abeg. Hey. Odidi ọmọ, odidi ọmọ. Hey, báwo wá ni? Báwo ni? Hey, hey, báwo ni?
Mi ò rí o.
Ah!
In fact, ó ti sú mi.
Odidi ọmọ. Hey, iná ọmọ mà ní jó mi o. Iná ọmọ ò ní jó mi o. Ọ̀rọ̀ odidi ọmọ láì ṣàbọ̀. Hey! Kò dẹ̀ tí pé 24 hours báyìí tí mi bá make official report. Ah, Olúwa àjọ sọ báyìí. Hey, tíṣà lóhun ò rí ọmọ tí èmi fúnra mi tí mo gbé lọ sí school ní àárọ̀ yìí. Ah, iná ọmọ mà ní jó mi o.
Díẹ̀, o ní láti fi ara balẹ̀. Ṣé ọmọ yìí, a máa rí i, a máa rí i, ó dá mi lójú pé a máa rí ọmọ yìí.
Kí ló máa sọ tẹ́lẹ̀ ọmọ tó ò nífẹ̀ẹ́ tó ò fẹ́ràn? Kí ló máa sọ tẹ́lẹ̀?
Come on jọ, tá a bá ń jàbí ká púpọ̀ jọ.
Ọmọ odidi ọmọ ni o, kò ṣàbọ̀. Odidi ọmọ ni o, kì í ṣàbọ̀, odidi ọmọ ni o. Odidi ọmọ ni o. Olúwa àjọ sọ báyìí o.
Yémi, Yémi ẹ kúlé o. Yémi mi ti dé. Yémi o. Yémi, Yémi ẹ kúlé.
Ó fìyàn fọ́ kí n má jáyé mi, abo mi lọ.
Yémi.
Ẹni.
Yémi.
Mọ́táyọ̀.
Yémi ẹ kúlé.
Káàbọ̀. Kò má dàbẹ́nu fọ ajébúgbájẹ nínú ìkẹ́.
Bẹ́ẹ̀ ni ajébúgbàjẹ́ ti fẹ́ járẹ kó mi lọ.
Ẹ gẹ́gìrì gínígì ọmọ Táyọ̀ tajà tán gẹ́gẹ́gẹ́ nìdí gẹ́gẹ́gẹ́ nìdí gẹ́gẹ́ ọmọ Táyọ̀ tajà tán. Ah! Ó ṣọkọ mi. Ẹ wá wọlé lọ, oúnjẹ máa tutù lọ. Lẹ́yìn ẹja odindiri máa mú rẹ. Kó bá ti ń ṣọmọlúwàbí wáyé, á ní máa jà. Ẹ́.
Bẹ́ẹ̀ni, màámi, èmi náà máa máa hùwà ọmọlúwàbí.
Ẹ̀yìn náà dá. Irú ìwé ra màmá rí o.
Yémi.
Ọkọ mi.
Yémi. Màmá hùwà ọmọlúwàbí.
Máa fi ní jẹ́ òdìndín fún un.
Let's go. Oh, na, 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 na. I just wanna kiss you in the jet. I don't wanna let you out of my sight. Come into my hands, make we dance all night. Let me treat you right, make you feel alright. Say, I just wanna kiss you in the jet. I don't wanna let you out of my sight. Come into my hands, make we dance all night.
Sorry. Hello, mommy. I'm at the rehearsal ground now, ma. But mommy, owó tẹ́ sent mi ò pé o. I requested for 40,000, 20,000 lẹ sent mi. It's not fair o. Ah, mommy, but hello, mommy.
Baby, you rock my world. Let me rock you world. Let me rock you world. I just wanna make you feel alright, alright, baby. 'Cause you make me feel alright, baby. I just wanna make you feel.
No, babe. Ó lè jíjà wọlé náà. Nǹkan kánjú, nǹkan kánjú.
I understand now. I can't go in. You said you have a flatmate. And tí bá wọlé sí and, you know, ojú máa tì mí if I'm being interrupted.
Flatmate mi ò sí nílé nísìnyí.
But ó máa dé at any time. Imagine.
Irebami, my guy. So what's sorry, Irebami, meet my girl Gina. Gina, Irebami, my friend.
Hi.
Hi, Gina. I'm Irebami. I'm a salsa dancer. Nice to meet you.
You too.
Guy, jọ̀ọ́ yá mi key ẹ, mo gbàgbé key mi sílé láàárọ̀.
Gbàgbé key sílé. Okay, ṣó fẹ́ mú nǹkan nílé ni?
No, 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 mo wá lé.
O jáde.
I dey house, no worry.
For comot now.
I know. Okay, bad guy.
Abi, no wahala now. Take care, bro. Màmá ọgbẹ́ ti bàjẹ́ báyìí.
Guy, wetin dey sup now?
Yeah, dey.
I don't know about why wetin dey yarn since.
Wait. You mean say all the things wey I dey talk for over 5 minutes, you no hear?
No be say I no hear wetin you dey talk o, but you know say as I never run this shisha, e no dey sink. Kò wọlé.
Guy, your father.
Your girlfriends.
Ah, stop am. See am. If I insult your papa, insult my papa back.
Na play.
No, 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 tell me say na play. See all my girlfriends, I no dey use them play. Especially my own people.
Ah.
Bro.
Wait, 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 wait. Which among your kpekos be that? Which one hold your ass like this? Gina.
Do it.
Gina.
I don't like Regina or Netflix original.
But mo don like girl gan.
I no talk say I no like am. But the thing be say, babe wey me come ẹ bá chow. I no dey know if I no like her. My problem be that.
Bàbá o. Kúnkùn. Kúnbákùn. Ó pọ̀.
Na me be that.
Ó ṣù, ó ṣù.
You come, you wey no see.
Baba, give me
charge o. Wetin you no dey do? So you fit dey follow me dey talk.
Ah. Oga o.
You know that. All right, sir. No, I'll be with you now, sir. Okay. All right, sir. Thank you. Ire, Abeg, I need a favor.
How far? Ah, wetin be that?
Kira's TV EP just call me, say I get meeting with her. I gats do am now.
Àwọn bàbá
But that one no be even the issue. The issue be say Gina dey on her way here, and I no go dey. So abeg, help me keep am company till I come back.
No wahala, bro.
You go run am now.
I dey for you.
Okay, shake.
Bye.
My G, no wahala, go see you. Proper, abeg make I run.
Bring money come house o.
Ah, I want for you.
Yeah, come in.
Hello.
Yeah, come in.
Hi.
Oh, Gina.
Good afternoon.
How are you doing?
I'm great, thank you.
Sit down.
Okay.
Come sit.
Thank you. It's your friend coming in?
No, yes. No, he's not in, but yes, I can also keep your company. I'm as lively as a guy now, till he gets back.
Oh, okay. I can wait.
Yeah. Do you mind some?
No. What was that?
Shisha, of course.
Sorry, no, I quit smoking.
Really? Yeah. But shisha yàtọ̀ sí cigarette àbí marijuana. I mean, it's not as harmful as those other smokes. The side effects are very minimal.
Really?
Yeah, you should try some. I insist.
Okay.
Yeah.
Okay.
Try some. I insist. Just some little puffs and you're all right.
Ó máa rí mi sí bọ̀bọ̀ yìí, calm down. Hi, Gina. But later.
How you doing?
I'm fine. How are you? Good to see you.
Ṣé o jáde ni?
Yeah, mo jáde náà ló wọlé yẹn.
Oh, okay. Ṣé boyfriend mi wà ní?
Yeah, ó wà nílé, ó wà nílé.
Okay.
Okay. Kí ló gbé sínú bag?
Oh, mo ní kí n bá yín dáná díẹ̀ náà ní, so I went for shopping.
Oh, thank you. But mi nílé jẹ́ ìsìn rẹ̀ torí mo ń jáde tí bá ti dé.
No wahala.
I go down.
No problem.
All right, no problem.
See you later.
Yeah, take care. Bye. Yeah, bye.
I just wanna kiss you.
Hey, baby.
Ah, baby girl. How you doing?
Good, jàre. What are you drinking?
That's some. Sorry. Don't mind you pouring me some though.
Is it any good?
It's cool. You look good today, though. Yeah. So how are you? Fine. One side. Kí ló mú bọ̀?
No problem.
Everything about the sweet, man. You just look so tantalizing. Yeah, for real.
Let me rock you. I just wanna make you feel alright, alright, baby. 'Cause you make me feel alright, baby. I just wanna make you feel alright, alright, baby. 'Cause you make me feel alright.
Bọ́nà. See my baby, my baby, yo. It's Sunday or Wendy, yo. Ah. Oh, shit. Ah. Ọmọ yìí gbàgbé fóònù ẹ̀ síbí báyìí ṣá. Ah. Kí n fẹ́ ṣe báyìí sí? I think I have to turn. Màá ní láti turn padà ni o.
Baby girl, kí ló gbé wá now?
I called your mom yesterday kí n tó máa bọ̀ because wọ́n ní anytime tí n bá fẹ́ visit ẹ̀ pé kí n kọ́kọ́ yá ọ̀dọ̀ wọn. So ìdá náà mo ti gbé àwọn nǹkan tí mo gbé wọn. Besides, àbúrò ẹ̀gbọ́n ló drop me.
Eré tọ̀ mí wá.
Yeah.
Ah, wọ́n ti wá sọ ẹ̀dẹ̀ ìyàwó wa ní family wa kẹ̀.
Àbí.
But why didn't he come in?
I don't know. I persuaded him though.
Oh, let me try and reach him.
Okay.
Thank you.
Are you expecting somebody?
Who's that? No, let me check. Ah, eré tọ̀ mí wá.
Mákùn, mo wà ọ́.
Báwo ni?
Gina ńkọ́?
Ó wà nílé, wọlé kó jókòó.
Ah, no, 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 mi ò lè jókòó, ó gbàgbé fóònù ẹ̀ sínú mọ́tò.
Gina!
Ah, ẹ wo, mo ní àwọn deliveries kan láti make.
Am I right? Gina! Babe! What about your phone? See yourself.
Hello? Okay. Yes. No. Yeah, okay, no wahala. Okay. Okay, it's fine there. No problem. Thank you. Bye. Daddy mà ló pè mí.
Oh, really?
Wọ́n láwọn ti bá mi make reservation sí small town tó súnmọ́ village wọn yẹn. So I'll be going, my first two research starts next week.
Oh, imagine information of a pass here. Kò lè gbà ẹ́ fún sínú mọ́tò.
No, má bínú jàre, I can be very forgetful sometimes. Mind me.
So how long will you be gone for?
1 week, 2 weeks max. Actually, the reservation is just for 1 week, but if I start staying, that money not to extend.
Oh, but why your hometown? I mean, why not somewhere in Ikorodu or Ibadan? But I know she wedding ọ̀rẹ́ mi Alomọ ní Ibadan last year. That was before I even met you. There are nice reserves and forestries here now. You become one bit money here. I mean, you could do good research there.
Babe, I understand, but you know that I have to go. I have to go now. What the fear of? Don't worry. And again, Grandma àti Uncle Debo want to go, and it's not fair to them that we didn't actually come home to give them a befitting burial. So,
Ọlọ́run aṣọ ẹ lọ.
me oh, me oh. And besides, babe, I've been thinking, mo kàn rò pé ó ti tó time tí àwa ta ní ìlú, tá a máa gbé nǹkan wa lárugẹ. Nígbà tí àwọn òyìnbó bá tó wá débí báyìí, wọ́n á ṣe documentary, wọ́n tó wá ní ká lọ fowó wò, ká tó mọ̀ pé we need to do the right thing.
Well, orí yẹn sọ náà mi ní parọ́. But baby girl, wọ́n Máa miss ẹ gan, mo ti miss ẹ gan báyìí.
I miss you.
Ó máa miss mi àbí kí ló sọ?
I miss
Ṣé kò máa miss mi àbáwọn aṣọ mi tó máa ń kó èlò máa miss?
Kí ló mean? But you actually know they fit me better than they do you.
Well, they look beautiful on you, but bí a wọlé ká lọ bọ̀ ká lọ change ẹ̀ fún ẹ.
Mo kúkú sọ pé ò fẹ́ kí n máa wọṣọ mọ́.
Ah, no, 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 kò rí bẹ́ẹ̀. Kò fẹ́ tọ́jú ẹ̀ náà.
All right, so now we start the rehearsal from where we stopped last night, right? Okay, I want to see both. Why you need it now? Stand up, stand up, stand up. Let me see. Let me see both of you.
Style.
Quickly, quickly. No time, no time, no time. 5, 6, 7, go. 1, 2, 3, 5, 6, 7. 1, 2, 3, 5, 6, 7. 1, 2, 3, 5, 6, 7. 1, 2, 3, 5, 6, 7. 1, 2, 3, 5, 6, 7, and a 1, 2, 3, and a 5, 6, 7. 1, 2, 3, 5. No, you see, you missed that step. It's supposed to go that way. From this deep, here, and here, and 5, 6, 7.
She keeps holding me when I want to spin.
Oh, really?
That's
Okay, go on, I'm coming. Hold on. So now, you know my point. You got to go down this way and go out and go in.
My boss wants to see you though.
Why?
He has a word for you, just wants to talk to you.
I hope everything's fine.
Yeah, everything's cool. It's a word. Trust me.
Okay. Hi.
Hello. Yeah, there's something you need to talk to your man about because he's not really getting the steps well. I don't know why.
You think there's something wrong with him?
Yes. I think you should turn around and talk to him right now.
Are you sure it's just fine if I talk to him?
Yes, of course. Just turn around and talk to him.
Okay.
Baby girl, since I met you, you've been a blessing to my life. You mesmerize me and you compliment me. Will you do me the honors of being my Mrs. Adedoku?
Oh my goodness. Say yes! Say yes! Yes.
Make I no lie, I dey feel you, baby. When I'm with you, I dey feel so lazy. You make me nuts and you drive me crazy. Oh, baby girl, you're my one and only. Pass me the lighter, she's fire blazing. She's my pain when I'm paper chasing. Oh my God, you were so amazing. And I love you when you call my name. I'ma give you all I got, baby, everything for ya. Everything I like, all of it I see you. Baby, you're my light, I'm all I see you. Baby, don't you go, I need more. Auntie, auntie, the way you shake your body make a brother want to free. Auntie, I'm begging, please. Baby girl, you make me loco. It be like say I take you choco. I'ma give me, I know the joke. Baby, all eyes on you. Ṣé ni mo rí báyìí Morocco? Fly to Paris, to Morocco. Me, I know the lie, no Pinocchio. Baby, all eyes on you. When I step in, I the building like a boss. Shawty tell me let us take it up a notch. 'Cause you realize that this loving is a must. Look at me, look at them, you go know say something lost. She looking in my face, say I gotta level up. Oh yeah, look around, see as everybody pause. Baby, all eyes on you. All eyes on you. All eyes on you. All eyes on you. On you. All eyes on you. All eyes on you. All eyes. I dey feel you, baby. When I'm with you, I dey feel so lazy.
Àgbékẹ́ o.
Ọmọ́táyọ̀ mi. Dákun, ǹjẹ́ mọ́ ó ti sú mi.
Má tún sú ẹ o, mélòó lè jẹ ìwọ dídá ya pẹja.
Aya Ọmọ́táyọ̀. Èkó alábàápẹ́ wà débi tó.
Ìwọ ọmọ kan pè lágbèfẹ́ ibẹ̀ ọ̀yà iye rẹ̀ ké wá kiri kìtà àbànà tòrọ.
Yes, now she's been shouting your
Ẹ kó dákun gbé kọ́ kókó kókó gbé èèbó orí ibú kọ́.
Kúrúrú kí la rí gbọ́?
Ní iye rẹ̀ wá kábà látòrọ.
Ẹ ṣeun gan, ẹ wá mọ̀ ọ́ lọ. Kẹ́ ẹ wá tó lọ. Tọmọdé bá tó lọ́kọ, ìmọ̀ ń lọ́kọ ni. Èmi àtolólùfẹ́ mi Ọmọ́táyọ̀, à ń ṣe é fẹ́ lọ. Bí n bá ti ṣe tán, ìmọ̀ relé. Àti pé ẹ rí mi o. Kúkúrú ẹ ò rí mi o.
Fún ìdánimọ̀ jọ gbà.
Kí ni tiwa? Tó bá láàárẹ̀ ààrẹ náà nìyẹn. Kí ni? Amúnibú ni ẹran òbí yẹ. Ìbí yẹ fọ́ lójú ọ̀tún, ẹran ẹ̀fọ́ lójú òsì. Tí kì bá ṣe torí ti ẹni, irú Àgbékẹ́ á máa fọwọ́ sétí sọ̀rọ̀ fún wa. Já lọ jọ.
Wọ́n wẹ́ ṣe.
Já lọ.
Ọmọ lù ú pa.
Kẹ̀kẹ́ wọ́n máa ta ọ nídìí iṣẹ́ kan rárá. Wọ́n máa wọ Àwọn ọ̀nà kọ ni.
Lọ́bì kan. Wọ́n burú, wọ́n lé lọ́kọ̀.
Yọ jẹ́jà rẹ́mi rẹ̀.
Make I no lie, I dey feel you, baby. When I'm with you, I dey feel so lazy. You make me nuts and you drive me crazy. Oh, baby girl, you're my one and only. Pass me the lighter, she's fire blazing. She's my pain when I'm paper chasing. Oh my God, you were so amazing. And I love you when you call my name. I'ma give you all I got, baby, everything for ya. Everything I like, all of it I see you. Baby, you're my light, I'm all I see you. Baby, don't you go, I need more. Auntie, auntie, the Baby girl, you make me loco. It be like say I take it choco. I'ma give me, I know the joke. Baby, all eyes on you. Ṣé ni mo rí bá ní Morocco? Fly to Paris, to Morocco. Me, I no dey lie, no Pinocchio. Baby, all eyes on you. When I step in, I be feeling like a boss. Shawty tell me let us take it up a notch. 'Cause you really say this loving is a must. Look at me, look at them, you go know say something lost. She looking in my face, see I got a level up.
Ní kí ní ẹ̀ kó ṣe kọ́
Oh, I look around, see as everybody pause.
wọn wo ní ẹ̀sán máa ṣe rọ́tọ̀ ìjọba rọ́tọ̀.
Oh my goodness. Sorry, can I take a picture?
All eyes on you. All eyes on you. All eyes on you.
Hi, I'm Geneva. Hello. Hello. Hi. Wow.
Ṣe fẹ́rẹ̀ jà kẹ́wìn.
He talks. Interesting. No, mi ò rẹja. It's just that your face looks very familiar, but never mind.
Mi gbọ́ dédé rẹ̀ ń wí o, ṣùgbọ́n kárí rẹ̀ jà kọ́ Ọlọ́run àmàlàjẹ́ tèmi wá o, ire o.
Ẹ má bínú pé mi ò rẹja o. So everything I'm saying, you do not understand. Like you don't understand English.
Bínú kẹ́. Bínú kẹ́.
You don't.
Irú àwẹ̀ gbọ́dọ̀ bínú sẹ́yìn nípa láì máa ṣe kọ́ Ọlọ́run bínú sóhun.
Gbogbo nǹkan tí mo sọ ń ṣe ẹ gbọ́ rárá.
Nígbọ̀.
Wow, this is serious. Fine. Can we take a walk?
Ẹ fẹ́ rẹ̀ wọ̀. Ṣé kí bàbá máa rẹ̀ wọ̀ ẹ̀wọ̀ yẹn mo lọ́tún máa rẹ̀ wọ̀ yẹn.
Ẹ wọ òkè ògùn, wọ́n máa di òkè ògùn kan tó rẹwà.
Ẹ lókè ògùn àmà rẹ̀ wọ̀ lókè ògùn.
No. Sorry. That's not what I meant. Nǹkan tí mo try láti sọ pé ṣé a lè, I don't know what stroll is in Yoruba, but can we walk? Ẹ jẹ́ ká rìn. Yeah. Ẹ jẹ́ ká, yes.
Ojú ń tì mí kájọ rìn kárìn kiri.
Yes.
Ó dáa, ṣùgbọ́n ẹ má fọ òwúrọ̀ rọjò, òwúrọ̀ rọjò, ṣùgbọ́n mi lè sọ kẹ́ ẹ bá padà wá ní ọjọ́ rọ̀.
Huh? What?
Ìrọ̀lẹ́, ìrọ̀lẹ́.
Oh. Ìrọ̀lẹ́ is perfect.
Ìyẹn dáa.
It's perfect. So, but ibo ni ká ti pàdé?
Ah, ibẹ̀ náà dáa, ibẹ̀ dáa.
Okay, fine, that's fine. Ẹ jọ̀ọ́, ṣé mo ṣe, I want to take a picture. Like, mo ṣe fẹ́ ya ẹja yín, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá mi mú sókè?
Ah, gidi.
Thank you.
Ah, ẹ̀yà ẹ mú ẹ mú ẹ mú ẹ mú ẹ mú ya kó ya wá ẹ má yá.
Wow. Yeah, everybody. Yeah, thank you.
Ó yá, ó yá, ó yá.
Nígbà náà ẹ dà wà mí.
Ẹ kó, ẹ kó, ẹ kó, ẹ kó.
Àwọn bíẹ̀ ni.
Wow.
Ẹyẹ ni o.
Thank you.
Ọmọlólú! Ọmọlólú! Ayé rẹ bàjẹ́ lónìí.
Bóò ni Àgbékẹ́ ọ̀rẹ́ mi?
Kí ni? Ta lọ̀rẹ́ rẹ? Ta lọ̀rẹ́ rẹ? Olórí ibú ni ẹ kò ní dá fún ọ. Ayé rẹ máa ń orí rẹ burú. Kọ́rí ibú sọ̀hún. Orí rẹ burú.
Àyìndé! Àyìndé ọkọ mi o!
Lọ́la ya mi, kí ló ṣe ẹ́?
Kí ló ṣe?
Báwo ló ṣe ṣàyà mi báyìí?
Kí ló ṣe sí? Kí ló ṣe? Kò ní yá, kò ní ta lórí. Orí rẹ ti burú. Kò ní yá, kò ní.
Sọ́ọ̀lù pani, sọ́ọ̀lù pani, sọ́ọ̀lù
Ṣé kìí ṣe wà lọ wí fún un pé Ọmọlọ́lá àtọmọ́táyọ̀ ń jẹ́ tèmi? Kí ni? Ó ṣe àsọ̀rọ̀.
Kò ní lè sọ̀rọ̀, kò ní lè sọ̀rọ̀, kó ní mo sọ fún ẹnìyẹn. Mo ní kí mo rí Ọmọ́táyọ̀, Ọmọ́táyọ̀ àti Ọmọlọ́lá.
Mọ̀ ọmọláwọ̀ pé kí àǹtí ẹ̀jàre, mo bínú o.
Má bínú tiẹ̀.
Àǹtí ẹ̀jàre.
Èké àgbò, èké àdúgbò sọmọdé yọ pé.
Má bínú, orí rẹ̀ tí ò bọ́ wáyà lóní ọjọ́yà lónìí. Ọmọlọ́lá, ìyá tí Júdásì ìjẹkù, ọrùn lórí rẹ̀ o.
Òun dá fún yín o, ẹ ti sọ́rí ibú o bẹ́ẹ̀ ṣe wà.
Ọmọlọ́lá, ayé rẹ̀. Orí rẹ̀ burú. Ọmọlọ́lá. Ọmọ sọ́rí burúkú rẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Ọmọlọ́lá. Ọmọlọ́lá. Ó sórí ibú ni.
Láyé kọ́ èké sí ọ̀rọ̀ kò sí ọdún kò mọ̀ ń jà mọ́. Àti ẹ̀jà yìí.
Góte. Ọlá.
Àgbékẹ́ ni o, Àgbékẹ́ ìyá ọ̀rẹ́ ni o, wàhálà ti ṣẹlẹ̀ o, kó a bọ̀.
Ngbọ́ngbọ́ Ọlá, kí ṣẹlẹ̀?
Àgbékẹ́ ni o.
Kí ṣe Àgbékẹ́?
Àgbékẹ́ ìlà lùmọ̀lólú tó kọ́ ẹ mọ̀lẹ́ o. Ó sọ wọn ṣẹ́ òun o, ní kò ń débẹ̀. Kó dámọ̀ fún èsì mọ̀lólú ìṣẹ́ òun fọ Mọ̀lọ́lá ni. Kó ń gbọ́nà ilé Mọ̀lọ́lá lọ. Lọ́gán ń débẹ̀ báyìí, ìjà pẹ̀ta náà àwọn méjèèjì. Òkúta yìí Mọ̀lọ́lá máa gbé. A fi wọ̀ nínú Àgbékẹ́ báyìí. Ṣẹ́jẹ̀ ń tú.
Yes, mo gbé.
Ṣẹ́jẹ̀.
Mo gbé.
Ṣẹ́jẹ̀.
Mo gbé.
Dúró náà. Dúró pẹ́lẹ́ dúró náà.
You even get to
Yeah, mo kú o. Oh, dákun, dákun ní sùúrù. Ọmọ́táyọ̀.
Ṣé mọ̀mọ̀? Ṣé mọ̀mọ̀? Dúró, kí n béèrè náà rẹ̀ rán. Kí èkó là ń bọ̀ wọ̀ ẹlẹ́lẹ́ níjà? Kí èkó là ń bọ̀ yẹ kó sọ àìdíjà ǹdùkú kó mi já kiri lù.
Ṣé ikú rẹ̀ náà kan ni mò ń kú lọ ni?
Ó tí o, ikú ààrẹ rò ń kú. Ikú ààrẹ rò ń kú. Ṣùgbọ́n jàmjà.
Ṣé ìjà ìfẹ́ kọ́ ni mò ń jà ni? Ṣé tí mo bá ṣe ṣìnà, ṣé Ọmọlọ́lá wàá fọ́ mi lẹ́nu báyìí?
Ṣé ṣìnà, ṣé ṣìnà, ṣé ṣìnà, ṣé ṣìnà. Ayédèrú mi sọ, ṣé ṣìnà, ṣé ṣìnà. Ṣìnà ẹ̀ ṣe ṣe ìwọ ṣé mi lè fẹ́ ọmọ, kí màá fi ọmọ Lọ́lá ṣe, kí màá fi ṣe, ṣé ó níyàn lè nẹ mílíkì ọlọ́pẹ ńlẹ̀ kó la máa dákùnú náà mú? Ẹ́ àbí wé mo wọ ìyá ń jẹ fún mo kẹ́dún pọ̀ mọ́. Ìgbádùn èsì ìbẹ́ nára wọ̀. Sọ mi, ìgbádùn èsì ìbẹ́ nára wọ̀ torí Ọlọ́run. Wé lè la fi ara rẹ̀ nọkàn balẹ̀. Ẹ́ jọ ikú ọ̀rọ̀ alábàákú ẹwà tó mi sí rẹ̀. Àgbékẹ́. Ẹ́ lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀, mo nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ́ oya, ṣe náà ṣe lè rí mi fọ, wé máa bọ́ nìkan ní jà mọ́. Àti fífọ kàkàrọ̀ máa fi bọ́ ní ọjà. Ọ̀nìkan lè bá tíṣẹ́ o, wà dojú ìjà yẹn kọ mi. Ó tán.
Ọ̀dọ̀ mo ṣèlérí ìníjà mọ́.
Ó ṣèlérí, ó ṣèlérí, mo nífẹ̀ẹ́ rẹ̀. Àgbékẹ́ mi jọ̀gbọ̀n, Àgbékẹ́ mi ṣòro.
Oríkì wo nu?
Ada rẹ̀ má jà mọ́ o. Ó tó. Ọ̀yá jẹ́ ń bọ̀ máa ṣe kí ni. Ah, ah, ah. Mo jẹ má ké kí mo yín ẹnu bá rẹ̀ ṣe máa wá rẹ̀ o.
Auntie, I beg you, please. Baby girl, you make me loco. It be like say I take you choco. Ọmọge mi, I no dey joke. Baby, all eyes on you. Ṣé ni mo rí báyìí Morocco? Fly to Paris, Morocco. Me, I no dey lie, no Pinocchio.
Ah, ọmọ, ẹja yìí dùn o.
Fish and sweet.
Wow, that's quite impressive. You're a fast learner o, but this fish is sweet, very wholesome. Fish and sweet.
Thank you.
Àbí thank you náà.
Anyway, mi ní pẹ́ máa lọ lé o because
Ó ti yá ìyá mo ní kíákíá ni. Ó dáná ẹ jẹ́ mi ní alámúra ìyẹ́ o ní mẹ́ kẹjá ní kẹlá máa jẹ ní o.
Okay.
Mo wà
No problem.
ẹ mọ mi wẹ̀.
Yeah, ma'am. Ó ṣé.
Wọ́n ṣe ń tí kò jà ọlọ́pàá ìyá wọn tí ẹ kọ̀ wọ́n gbádùn ìlú rẹ̀.
Everywhere kọ́ wà òkè àwọn greenery yẹn.
Ah, ọmọ ebe kẹ wọ́n láìkì kan bá rojú tútù, kan bá rojú tútù báyìí, wọ́n láìkì rẹ̀, wọ́n máa yí ọmọ nìyàn, wọ́n máa yí ọmọ nìyàn bí kì í ọmọdé yí ọmọ yẹ ṣẹ̀ṣẹ̀ rọmọdé yọ mẹ́yẹ o.
Mo like bí You sing too.
Máa yọ nínú ọlá ẹ̀ máa dún yà, máa dún yò. Ẹ̀rù náà ẹ̀rù.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú. Káfọ́ sí gbàgbé. Ah, sọ akọni sọ wá nísìn ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn máa yàrá mú kínní ẹ bá máa wò ó mí ní pẹ̀lú dẹ́sẹ̀ máa bá yín.
Èmi nìkan kí n dúró sí Ibà dangerous now.
Èsùn rẹ̀ máa ṣe mẹ́rin.
Ṣé o máa ń ṣẹlẹ̀? Jẹ́ kẹ́mi máa lọ. A máa ríra lọ́la.
Nọ́là nọ́là, bye bye good.
No, it is goodbye.
Ah, goodbye ni. Goodbye. Goodbye, bye bye good. Ah, kara aṣọ mọ́dì, kàró di máa ṣe, akéde máa ṣe, kó má di gbogbo ire o.
Kíni ń wí? Àbẹ́ ẹ̀ máa wé gbé e. Ṣé ìṣe ìwà tọmọtáyọ̀ mọ̀ rí láìpẹ́ yìí?
What?
Ah, dáadáa. Ọmọtáyọ̀! Mo rí ọ, mo rí fìrífìrí rẹ o. Láàgbà. Ọmọtáyọ̀, mo rí ọ. Mo rí fìrífìrí rẹ o. Ẹ káàbọ̀.
Nǹkan kan ò ṣe ẹ́. Kí ló tó wá pè wá nípè ìjayà bẹ́ẹ̀ yẹn?
Lóun kì í kọra rẹ̀ dá ṣáká ẹ. Ga o.
Mẹ́wàá ń ṣe mí o, ẹni tí a wò.
Kí ló ṣe ẹ́?
Ṣebí ọmọbìnrin kan ni mo pàdé ní odò ẹja lónìí. Iyún odò tí Ọmọ́táyọ̀ mi máa ń wà ní o.
Ẹ ṣé orí ìríyàn méjèèjì pọ̀ àbó kan pọ̀ torí ò káyà sókè báyìí.
Rárá, nǹkan wọn.
Ẹ rí kò rí ìṣẹ̀lẹ̀ gangan.
Ṣe rí ọmọbìnrin ń sọ èbò sí mi. Ó ṣe èbò, n sì gbọ́ nǹkan kan nínú gbogbo nǹkan tó wí.
That's the importance of education.
Ẹ dúró, ṣé kìí ṣe wípé èbò náà máa fi gbọ́kọ lọ́wọ́ mi báyìí?
Irọ́ o, ṣé ò rí kétékété kí lálẹ́ ètò òun kò yẹ kó káyà sókè sí pápá. Nígbà wo lọ́rẹ́ kó gbé ebó wí sí wíkẹ́ bá ọ̀họ́nú obìnrin tìka obìnrin kó gbé ebó nìní o wí sí kétékété ò bá yé mọ̀ á bọ́ ọmú sóde.
Ó ti yé mi tiẹ̀. Ṣùgbọ́n nígbà tó ká àwọn méjèèjì pọ̀, kí ló tó fi nà wọ́n bó ṣe na Ọmọlólú àti kejì ẹ̀?
Ilé nà wọ́n. Ọmọ́táyọ̀ ti jẹ́ ìṣèlérí fóun pé ìní jà mọ́. Ó ní òun ní kí n mọ́ bá jà. Dákun ọ̀rẹ́ mi Èkó. Sórí, mo fẹ́ kó o bá mi sún mọ́ arábìnrin yìí. Gbogbo ohun tí bá ń ṣẹlẹ̀ láàárín wọn, mo fẹ́ kó o já mi tán.
Kí n já ẹ sí mídù, kò burú. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn méjèèjì wọ́n jọ ń fi ara wọn, kí ló máa ṣe sí?
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀.
Ẹran rẹ̀ kàyà ké ìbílẹ̀ onú. Rẹ́mi, já lọ, wàá bá ṣiṣẹ́ rẹ̀.
Ọmọ́táyọ̀ gan ò ní jẹ́
fẹ́ tẹ́. Bẹ́ẹ̀ bọ̀ okun.
Ọmọ́táyọ̀ kò ní fẹ́ tẹ́. Wọ́n mọ̀ fẹ́ràn àwọn bíi ti bó o. Fẹ́ máa gbọ́ sọkúsọ.
Ah, why is this not so difficult? Ẹgbẹ́ ló ń gba soft copy. He still wants hard copy. Collect hard copy these days. Ah, Yeah, I'm coming. Who's there? Hold on. Hello. And you are?
Èkó.
I don't understand.
Èkó ni àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí. Torí pé Èkó ni mo ti wá, mo dẹ̀ gbóyìnbó jù wọ́n lọ.
Very funny. So Madam Eko, how can I help you?
Help. Ẹ lè help mi. Àfi tèmi bá tún máa help yín lókù.
So how do you intend on helping me? Because I don't know you.
Well, ẹ̀yin lẹ mọ angle tẹ́ ti fẹ́ kí n help yín. Torí pé ọmọ ìlú yìí ni mí, mo sì gbajúmọ̀, tọmọdé tàgbà ló mọ̀ mí. So, mo dẹ̀ mọ gbogbo àṣírí àti kọ̀rọ̀ tó wà nínú ìlú yìí.
Well, that's interesting. Ọmọ ìlú yìí náà lèmi náà o. Yes, and besides, never mind. Wọlé, kí ló fẹ́ kí n offer ẹ?
Ẹ kálẹ́.
Ẹ ǹlẹ́ o. Lẹ́nu gbó sígbò náà lọ́rọ̀ àwọn méjèèjì ti wá wọ̀ báwọn.
Sórí èbó kí ọ̀rá olé rẹ̀ kí sọ kó mú wọlé sí mọ́ra báyìí.
Kí ni mo gbogbo àṣírí rẹ̀
Èkó yọ̀ lábá ni máa jó ni máa yọ̀ ni máa yọ̀ dí mùkẹ́mùkẹ́.
Gbogbo àṣírí rẹ̀ pátápátá ọwọ́ wa ló wà.
lọ́kàn Máa ké jù bá.
Kíákíá báwọn ni. Èkó níbọ̀. Ọ̀rẹ́ mi. Káàbọ̀. Dákun sún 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 kọ́rẹ́ mi ó jókòó.
Jókòó, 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 jókòó. Ṣé o rí kétékété ò bá mọ̀ nípa rẹ̀ ṣàyàwó sí ẹ?
Ọ̀rẹ́ mi Títí, ọmọ tó kàwé, tó tún lọ sí ilé ìwé gíga ti yunifásítì.
Nẹ́kẹ́nẹ́, iléèwé gíga kí a wá nẹ.
Bẹ́ẹ̀ ni, ó lọ sí ilé ìwé gíga ti yunifásítì. Kódà ilé ìwé rẹ̀ ló rán wá sílùú wa.
Iléèwé rẹ̀ bò? Báwo ni àwọn iléèwé rẹ̀ ṣe mọ̀lú wa?
Ìbéèrè ńlá lè ní o.
Torí pé ọmọ ìlú yìí ni.
Ajẹ́wé ilé olúlorin yìí o.
Ǹjẹ́ dákẹ́, àtọ̀húnrìnwá látèkìtì wá sí.
Mo bú mi o, mú ìjà rẹ sọ̀lá ló àmì.
Dákun Èkó, Ọmọ́táyọ̀ wà ń kọ́.
Kí ló sọ Ọmọ́táyọ̀?
Yeyeye ṣe bí n pò mọ ohun tí mò ń wí.
Ó dáa náà, kò sọ̀rọ̀ Ọmọ́táyọ̀ rárá o, kò sọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n tó bá sọ.
O ṣeun, o ṣeun ọ̀rẹ́ mi. Ṣé ẹ rí i pé ó dáa gan kí olúwa rẹ̀ gbọ́ èèbò?
Kàrí èbó, kàrí èbó kó gbọ́.
Òyìnbó dùn, bó ṣe ń dùn báyìí ni mò ń, bó ṣe, English is priceless for the speaker.
Ó dùn lọ́tọ̀. English is priceless for the speaker.
Jàre kà ó gbà wá kọ́ mi lébo.
Scarf gan tú.
English is
priceless for the speaker. For the speaker.
For the speaker.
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 Priceless for the speaker.
Ọ̀rẹ́ mi, Èkó, o ṣeun.
Gbọ́ àdúrà mi Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi.
Ràn bí roko, kò dàgbà roko, ṣùgbọ́n kò ń ṣiṣẹ́ àpẹja. Rémi wà, rí tán bá tán.
Well, kò sí ìyàlẹ́nu náà lọ́rọ̀ tèmi náà, but kí ló dé tó fi lọ sí school? Àti wípé àwọn parent ẹ kọ́?
Ìbéèrè ńlá máa rìn ìbéèrè yẹn. Ìbéèrè gidi máa ní. Ṣùgbọ́n kí n bá fọ kí n tẹ̀rùn bọ̀, ilẹ̀ èṣù, ilẹ̀ àmọ́.
Má worry, ṣorí lèmi, èmi àti ẹ jọ wà, mi ò kánjú lọ lélẹ̀ ní àtọ̀.
Lóòótọ́.
Àtọ̀.
Ìbéèrè gidi ńlá àwọn ìbéèrè yẹn. Gẹ́gẹ́ bí ìyá Àṣàbí ṣe sọ mi, wọ́n àwọn ọkọ àti ìyàwó kan wọ́n ń wá nínú ìlú rẹ̀ láti wá wo ìyá àgbà wọn níwọ̀n bíi ọdún 26 kan rẹ́yìn. Ṣùgbọ́n kan máa wọ̀ ní ìlú wa, wọ́n ìjàmbá ọkọ̀ ó ṣẹlẹ̀ sí wọn lè mú ẹ̀mí ọkọ àti ìyàwó yẹn lọ. Wọ́n wá ní ọmọkùnrin dòǹdòlò kan kékeré nínú ọkọ̀ pẹ̀lú wọn, ṣùgbọ́n yẹn kú o, ọmọ yẹn kú o. Kì ìyá àgbà tẹni máa sáré débẹ̀ wáyé, òun rè gbé ọmọ yẹn kó látọ̀jú rẹ̀. Kì ìyá àgbà rí àwọn ọmọ rẹ̀ kú yẹn má dé ìdí ọkọ rẹ̀, òkú àwọn ọmọ rẹ̀ ló ń bọ̀, ṣùgbọ́n èbọ̀ ọmọ kékeré dòǹdòlò rẹ̀. Ikú ọkọ àti ìyàwó yẹn rè mú ẹ̀mí ìyá àgbà tí wọ́n lọ. Ṣùgbọ́n wọ́n èmi rí ọmọdé dòǹdòlò náà gbé kúrò nínú ọkọ yẹn níjọ́ náà.
So orúkọ wo ló ń jẹ́? Ṣé ti ìyá àgbà ni àbí ìyá àgbà tó kú?
Rárá o, mi jẹ́ orúkọ ìyá àgbà rẹ̀ mi níbẹ̀ o. Wọ́n orúkọ ìyá àgbà rí àwọn ọmọ rẹ̀ kú nínú ìjàmbá ọkọ yẹn rí mò ń jẹ́.
Àbí Ọbádìméjì lórúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe mọ̀.
Ọbádìméjì lórúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Can you imagine? Ṣé o pé story ẹ jọ story uncle mi kan tájọ́ gbé nílùú òyìnbó? Ẹ wọ́n wá sílùú yìí pẹ̀lú ọmọ wọn. Bí wọ́n ṣe l'accident nìyẹn, wọ́n dẹ̀ kú. So Ọbádìméjì ló ń jẹ́?
Ìyá àgbà sọ mi ní Ọmọ́táyọ̀, ṣùgbọ́n wọ́n ń pè mí ní Ọmọ́táyọ̀ Ọbádìméjì.
Ha! This world is small. Oh my God. Jọ fún mi ní 1 minute. Mo ń bọ̀.
Ṣé èsì?
No, kò sí. Mo ń padà. Hi, Daddy. Daddy, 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 Daddy. Guess what? Omokudebo is alive. As in, Daddy, he is here. I'm telling you. I mean, what are the odds? He's standing right in front of me in our own village. You have no idea. No, no, no. We need to bring him to Lagos. We need to bring him to Lagos. Yes. Okay. Yeah, sure, fine. Oh my God. I'm so happy. I'm overwhelmed. I know. I know. It's awesome. Yes, sure. Okay. Really? Yeah, no problem. Fine, fine, fine. I'll bring him. I'll bring him. Thank you, Dad. Bye. Oh my goodness. Wow.
Ọjọ́ ti pẹ́ Olúwa tí mo ti wà nínú ìpọ́njú. Tẹ́tí rẹ̀ sí mi, tẹ́tí rẹ̀ sí mi, kí o sì dá mi.
Kíkì ṣé wọ́n mọ́ ọ́? Ṣé wàá pa mẹ́kẹ́?
Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Kíni? Kíni ṣẹlẹ̀? Èwo lórí ibú, èwo ló sí? Kíni dé? Kíni? Èkó. Èkó kí o. Èkó kí yé pa mí. Èkó kó wọ́ mi á.
Èkó. Ń gbọ́ kí ní ṣẹlẹ̀? Ikú rẹ̀ mọ̀ ń kú lọ. Ọmọ́táyọ̀ rẹ àti Jínà àǹtí Èkó mo ká wọn. Yá! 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 Ṣé lórí ara wọn? Sọ̀rọ̀ burúkú balẹ̀. Mo ṣe lórí ara wọn jẹ́ sọ̀rọ̀. Mo rí Ọmọ́táyọ̀ ó jókòó báyìí. Mo rí ìkejì náà Jínà ó jókòó báyìí. Wọ́n wá sọ̀rọ̀ sọ̀rọ̀ wọ́n wá penetrate kódà wọ́n lè fẹnu kọra wọn lẹ́nu.
Mú sùúrù, mú sùúrù.
Káàmù, káàmù.
Apá ẹlòmíì ò sí káàmù. Ẹsẹ̀ ẹlòmíì ò yẹ.
Káàmù, káàmù, káàmù. Don't go beyond the anger.
Ọmọ́táyọ̀ pa mí. Káàmù. Ojú ẹlòmíì ò fọ́. Bẹ́ẹ̀ mo wí o.
Gina! Ó lọ ń ṣe ń bẹ̀ yẹn. Kí ló dé? Kí ló fún mi lórí rẹ̀? Ah, ó lọ jókòó náà. Pẹ̀lẹ́. Jókòó jókòó fẹ́ǹtì.
20, 21. Pẹ̀lẹ́. Ó wá dé bá wọn.
Wo, mi kò lè sọ, but I'll be fine. But òyì yẹn ló kàn kọ́ mi ni.
Òyì. Ah, jẹ́ máa lọ hospital.
Mo rò pé it's just change of environment. Àti besides, àárọ̀ àárọ̀ nìkan náà ló máa ń ṣe mí.
Àárọ̀ àárọ̀. Morning morning. Morning sickness. Ó ti yé mi, ó ti yé mi. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ kémi máa lọ. Ṣùgbọ́n tó bá nídìí help mi, kó o wọ́n ọmọ wá, wọ́n ọmọ wá ni o.
Kò sí wàhálà, ó ṣe díẹ̀.
Ó dàbọ̀. Láyọ̀.
Okay, picking up from the last time as well. Let's start from the start, right? So now we're doing now. Is it part of the song? All right, so let's do this. 5, 6, 7, go. Look at them, look at them dancing.
Àgbẹ̀kẹ́, Àgbẹ̀kẹ́. Tí ẹ máa ń sọ máa lé kọ́ máa kóró kù ṣùù ṣùù yóò gbóró yóò gbóró ìta mi. Àgbẹ̀kẹ́ ooo.
Make I no lie, I dey feel you, baby. When I'm with you, I dey feel so lazy.
Ilé ẹ̀ fún nǹkan mi jẹ́.
You make me nuts and you drive me
Àbó màjẹ́.
Dákun jẹun rẹjọ́ rẹ ti pọ̀.
crazy. Oh baby girl, you're my one and only.
Àgbẹ̀kẹ́.
Pass me the lighter, she's fire
Ilé ẹ̀fọ́ fún mi ẹ̀fọ́ fún mi.
Ó jẹun.
blazing. She's my pain when I'm paper chasing.
Ọkọ mi ti kà á. Àgbẹ̀kẹ́, yíyí kò yẹ pàdé ẹ̀gúsí rẹ̀.
Ẹ̀pà nìkan kọ́ ní bẹ́ńbẹ́, kódà ẹ̀pà kaṣú ń bẹ́ńbẹ́ pẹ̀lú.
Àgbẹ̀kẹ́, kí n ṣe rẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé bó ti ṣèlérí fún mi pé bó o bá ti ṣẹ̀ mí, bó o bá ti ṣàṣemáṣe, ìwọ ni kí n mọ̀ lò? Nísì tó sì ti á fún ará Èkó lóyún, ó yẹ kí n bọ́ ọ pé kó wá tọ́jú rẹ̀.
I just wanna kiss you, ain't no jet tight. I don't wanna let you out of my sight. Come into my hands, make we dance all night. Let me treat you right, make you feel alright. Say, I just wanna kiss you, ain't no jet tight. I don't wanna let you out of my sight. Come into my hands, make we dance all night. Let me treat you right, make you feel alright. I just wanna kiss you, ain't no jet. I don't wanna, I don't wanna, I don't wanna, out of my sight. I don't wanna.
Àmì nẹ̀ mọ̀lẹ́bí ràn wá mọ̀lẹ́bí mi yìí ní kọ́ wọn dé ní wádìí ẹ̀kọ́ ẹ má jọ padà ara rẹ o àbúrò.
I just wanna kiss you, ain't no.
Àgbẹ̀kẹ́. Ah, ah, ah.
Ọmọ́táyọ̀.
Pé tọ́kọ mi bá fi lè mọ̀ pé mi àti à ń ríra wa, ikú ni fún ẹ o.
Àbí ẹ ti gbàgbé pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n yìnbọn fún ẹnìkan ní àdúgbò yìí?
Èèyàn méjì bá wò bá wò mi ò lè pa kán gan.
Ṣé ta bá wá ń jà bíi ti ká kú ni?
Agbófinró wo ló wà tó ju àwọn wọ̀nyí lọ? Àwa la agbófinró, àwa níjọba.
Ọmọ tó ní ìyá òun ọ̀la, tó ní bàbá òun ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ lòun náà wà ní.
Ọ̀rọ̀ ikú àtàyè ni o.
Ṣé o rò pé mo lè fún ẹ ní májèlé jẹ?
Kí oòrùn tó wọ̀ lénìí, ariwo á sọ nílé wọn.
Tí ó bá ṣe kú tó mú màámi lọ, èmi fúnra mi tí mò ń gbóná.
Askari, ọ̀gá ẹ̀ ó ti fẹ́ máa hùwà àmọ̀jù, kò dẹ̀ mọ̀ pé ìwọ ló lè ṣiṣẹ́ yẹn.
Ó mọ ọ̀rọ̀ àwọn ọlọ́pàá orílẹ̀-èdè, àbó mọ ọ̀rọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn? Àdẹ̀mọ́rú yín o, lẹ́yìn tẹ́ bá ti tà tẹ́ ti rà tán, ẹ wá sọ̀rọ̀ yín di ọmọ Ọlọ́run òjijì.
Àníkẹ́ hukọ̀.
Ẹ dákun, ẹ gbà mí o! Ọmọ́táyọ̀! Ọmọ́táyọ̀! Kò sí ní sùúrù! Ẹ gbà mí, ẹ dákun, Ọmọ́táyọ̀!
Ire, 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 answer me now. Ire, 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 Ire.
Stop now!
Èmi lọ wá sógun ọlọ́pàá o.
Ṣé báyìí lèèyàn ṣe kú ni? Ẹ dákun, ẹ wá ràn lọ́wọ́.
Sí o, aláàgbégbó náà
Kí ló ti ṣe? Ẹ ó ti pààyàn. Ó ti pàyàn. Ẹ ó ti pàyàn.
Kí o sì jẹ́ kí ibẹ̀ mi
Ẹ dákun, ilé ìwòsàn wo la gbé lọ? Ẹ dákun, ilé ìwòsàn. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ bá mú fún jẹ. Ẹ bá sì mú gbòdì lára rẹ̀. Ẹ dákun, ilé ìwòsàn wo la gbé lọ?
Màmá, ẹ má wọlé ọ̀nà
Mo ṣe ra mi o.
Óyá, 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 ọkọ̀ ti dé, ọkọ̀ ti dé, ẹ jẹ́ ká tètè gbé.
Ẹ dákun, ẹ jẹ́ n tẹ̀lé yín.
Èmi náà tẹ̀lé o, èmi nìkan náà tẹ̀lé.
Níbo làlánú mi wà tí má tara rẹ̀ dìde? Níbo làlánú mi wà?
Kọ̀mí, ọmọ mi dà.
Kí lè tara rẹ̀ jẹ́?
Mo ń dúró kí Daddy Gina bọ́ta náà ni.
Okay, MD fún ara wọn ni wọ́n take care.
Bẹ́ẹ̀ ni sir.
That is
Níbo kí ló ló ṣe?
My dear, calm down. He will be fine. He will be fine. Just calm down.
Ṣé bó rí?
Bẹ́ẹ̀ ni, àwa náà la gbé wá.
Àní kò ní sí wàhálà.
Ọmọ mi.
Kò ní ṣe. Mummy, ó máa wà okay.
Gina, kí ló wá ṣe hospital? Ṣé mummy ló pè ẹ́?
What are you doing here? Kí ló ṣẹlẹ̀?
Ọmọ Ìrèbámi ló faint o. Yes now, Kúnmi gan ló pè mí sí i. Mumsy wà ní ọ́fíìsì daddy ẹ̀. But kí ni wọ́n ń ṣe níbí báyìí?
Ìrèbámi fainted.
Yes, he did.
Ìrèbámi, oh my goodness.
Wait now, hold on.
I'm afraid we don't have good news for you now. Though the health is stable, but we are suspecting cancer.
Cancer! Cancer! Cancer bíi ti báwo?
It seems he smokes a lot. We are checking him up for cancer of the lungs.
Ìrèbámi ti pa mí. Ìrèbámi ti pa mí o, ẹ gbà mí.
Cancer of the lungs. But you said shisha does not have any side effects. It's actually legalized in Dubai. So, ibo ló ti rí cancer?
Well, it is not yet confirmed. We are still suspecting. And why are you here, Gina?
Mo rush ọmọ Uncle Debo wá ní. I think he's allergic to peanuts.
I hope you're not suffering from anaphylactic shock.
I don't know, but maybe.
Mr. and Mrs. Adedokun, I will have to see you when the result of the test is out.
Pẹ̀lẹ́ Gina, you have to be strong for him and your cousin.
Daddy, we just met. We just bó ṣe mọ̀ pé òun ní family ni. I mean, my dad has plans for him. Why now? Why now? Ìrẹ́bà mi náà.
No, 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 please. Don't go there. He will be fine. He will be fine.
Daddy, I can't take this. It's too much.
Just calm down. Don't worry. Let's go and see your cousin. We are here for you. Okay? Hmm? It's okay, my dear. It's okay. It's okay.
Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi. Ọjọ́ ti pẹ́, Olúwa, tí mo ti wà nínú ìpọ́njú.
Ṣé cousin mi?
Bẹ́ẹ̀ni, sir. And how old is he? It should be about Irebami's age because they're same year, but month yẹn ni mi ò sure about, so I will have to confirm with them.
Excuse me. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ gan?
Actually, ó ní peanut allergy, which led to anaphylactic shock. In fact, thank God wọ́n tètè rush it down sí by, if not, ikú ni kò bá já sí.
Did you say peanut allergy?
Exactly, sir.
Doctor, please, I will need your help for a DNA test.
Seriously, kò yé mi. The DNA result is out and it seems you are the biological father of Omotayo.
Doctor, that is not possible. Lẹ́yìn ìyàwó mi, ó dá mi lójú wípé mi ò fún obìnrin míì lóyún. So how can you be telling me such? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, can I see the MD?
No problem, sir.
Doctor, I don't understand. When this boy was born, my wife and I weren't living in Nigeria. In fact, àwọn ọmọ wa méjèèjì, a bí wọn sí Nàìjíríà.
Same story pẹ̀lú Ọmọ́táyọ̀. Ẹ̀gbọ́n mi Dèbó àti èmi pàápàá, ìlú òyìnbó là ń gbé. We are not living in this country. But ní ìjọ́ kan, ẹ̀gbọ́n mi àti àwọn ọmọ wọn wá sí ìlú Nàìjíríà mi láti wá visit grandma wa. On their way ni wọ́n ní accident. In fact, hospital tó ń bí sí yẹn lèmi náà ti ṣe internship mi.
Oh, which hospital was that?
St. Nicholas.
St. Nicholas. St. Nicholas náà ni mo bí àwọn ọmọ mi sí. Ire bá mi àti Ire tọ̀ mí wá.
Oh. Could they have been swapped?
That is a very tough question for me to answer.
I need to do his DNA test too. I need to confirm that.
Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára